Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Bí ayé ń ṣátá, bí èṣù ń dìtẹ̀, tí ọ̀tá ń gbìmọ̀ pọ̀, ẹ jẹ́ kí àwa tí a gbàgbọ́ nínú Ọlọ́run, ẹ jẹ́ káwa continue láti máa face front. Topic mi lè ní òpọ̀, mo kàn fẹ́ sọ experience mi ní nǹkan tí mo rí pẹ̀lú Màmá Kogi. Tọ́lọ́run bá jẹ́ kí n rántí sọ, tó rọ́rọ̀ tó wà níbí ó tó méjì mẹ́ta. A ti gbọ́ oríṣiríṣi awuyewuye nípa pé ó ṣe declaration, kò ṣe declaration. So nípa ongoing issue tó wà nílẹ̀, ìmọ̀ràn lásán ni mo kàn fẹ́ mú wá o. Bọ̀ kí n tó ṣe ìmọ̀ràn kankan lénìí, màá kọ́kọ́ fẹ́ bá mọ́mì mi, Màmá Onítìrí, màá kọ́kọ́ fẹ́ bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn yẹn, bàbá mi, bàbá Akíntóyè, màá fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbé hope wọn lé Ọlọ́run lára yín. Tí ẹ bá dẹ̀ dojú tì wọ́n, ẹ dojú tì Ọlọ́run láti ara yín. Ọ̀pọ̀lọpọ̀ sọ wà gọ́líbù débi pé wọn ò plan fún ilé wọn mọ́, wọn ò plan fún ọmọ, wọn ò plan fún aya mọ́ láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, tó jẹ́ wípé ẹ̀yin nìkan ni wọ́n ń wò. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin bàbá méjèèjì àti ìyá mi yìí o, but mo rọ̀ yín wípé ẹ lọ ṣe papọ̀, ẹ lọ ṣe papọ̀. A fẹ́ gbọ́ sítórì kankan. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ lọ ṣe papọ̀. Nǹkan kí nǹkan tó lè wà láàrin yín, àwọn èèyàn jẹ́ kó yé wa pé Màmá Onítìrí ti sọ fún wa wípé kò sí problem láàrin àwọn àti dádì wa Akíntóyè. Wọ́n ti jẹ́ kó yé wa pé kò sí problem láàrin àwọn àti bàbá wa Chief Sunday Igboho. Ṣùgbọ́n mò ń fi Ọlọ́run bẹ̀ wá, mò ń fi Ọlọ́run bẹ̀ wá. Ìyá mi, bàbá mi, ẹ̀rí pọ́ lọ́run ra ṣe yín lẹ́yọ̀kan. Ẹ tètè ṣiṣẹ́ pọ̀, ohunkóhun tó lè máa lọ lọ́wọ́. Tẹ bá wá ń ṣiṣẹ́ yìí, ẹ má sọ wípé tóbìnrin bá wo. Ẹ̀yin obìnrin náà tọ́lọ́ ń gbé àṣẹ lé lọ́wọ́ fún sáà yìí, ẹ má bára yín jà, ẹ má kọlu Màmá Onítìrí wípé Màmá Onítìrí ṣe nǹkan kan kẹ́yìn tó ṣe yẹn kò sọ pé ẹ̀yin ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ wo ti ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń rísíkì méjì ara wa. Ìdí nìyẹn mo máa bẹ́yìn ọmọdé sọ̀rọ̀ gidi o, kẹjá mọ̀ ń tà ń ṣe. Màá fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe, kẹ́ má jẹ́ kí wọ́n dorí wa kọgbó. Mo ti tẹnumọ́ wípé kó ní kálukú di àdúgbò ẹ̀ mú, torí wípé ibi tọ́rọ̀ yìí ń bọ̀, oníkálukú máa jà fádùúgbò ẹ̀ torí a ò ní lè lajú sílẹ̀ kí Fúlàní ajínigbé kó máa wọṣọ kakí kó wá máa dà wá láàmú ládùúgbò. But kíní kan wá ní o, kíní kan wá ní o, mo fẹ́ kí gbogbo wa kíyèsára, kẹ́ má jẹ́ kí wọ́n gbé wa kọlu ẹnikẹ́ni. Ẹ̀wọ̀n kí mi máa ń sọ nígbà táwọn kan ń bú Ọbásanjọ́ tó ń bú Tinubu, mo ní bẹ́ẹ̀ ń ṣe mọ́ sọ nìyẹn, ẹ má pè mí sí. Ohun tó bá èmi ni pé bí Yorùbá Nation ṣe fẹ́ dúró, bílẹ̀ Yorùbá ṣe fẹ́ sàn, politician lè ní ó lè di Yorùbá Nation lọ́la. A gbọ́dọ̀ máa bú gbogbo wọn. And ọ̀pọ̀lọpọ̀ tún ṣe wọ́n bú bàbá Ọbásanjọ́ débi pé bí ẹni pé bàbá Ọbásanjọ́ ò ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá rí. Ẹ̀rí pọ̀rọ̀ tèmi yàtọ̀.
Tó bá wùn yín kẹ́ ní Ọbásanjọ́ náà ti fún mi lówó, bẹ́ẹ̀ ṣe ní màmá Onítìrí fún mi lówó. Nílẹ̀ Yorùbá èní ni a tún gbọ́ pé bàbá Ọbásanjọ́ wípé wọ́n ní 35 different company nílẹ̀ Yorùbá, pé bàbá yẹn ní 35 different company and àwọn ọmọ Yorùbá ló gbà síbẹ̀. Ok, káàtì àgbà pé bàbá yẹn kówó jẹ, ṣùgbọ́n tó bá jẹ́ pé bí gbogbo àwọn tó kówó jẹ náà ṣe kówó jẹ nìyẹn,
Wọ́n fi ṣe nǹkan.
tí wọ́n dẹ̀ fi ṣe nǹkan sí ìlú wọn,
tí wọ́n kó lọ sókè.
Tí wọn ò kó lọ sí ìlú òyìnbó lọ bàjẹ́ sọ̀hún, wọn làwọn ó tán sí àwọn òyìnbó làwọn gbẹ́sẹ̀ lé ìtẹ́kó sínú kọ̀rọ̀ yàrá, ó ti bàjẹ́ mọ́bẹ̀. Ẹ̀ tún ṣe ń jí kọ́rẹ́nsì mọ́ra yín lọ́wọ́. Tó bá jẹ́ pé bí gbogbo àwọn tó wà entitled sówó bọ́ ṣe ṣe nìyẹn, kọ́ dẹ̀gbà àwọn èèyàn síṣẹ́, ah, mi ò rò pé àwọn èèyàn máa tiẹ̀ sọjí, iye wọn ò ní sí débi pé wọ́n máa sọ pé Yorùbá ń lọ. Mi ò rò bẹ́ẹ̀. Mi ò rò pé àwọn Ìgbò, mi ò rò yí pé iye wọn á ṣí débi pé wọ́n sọ pé àwọn ń lọ. Bọ̀ bí ẹni pé bàbá yẹn ò ṣe nǹkan kan náà ni. Lóòótọ́ a lè máa wò kí bàbá òfẹ́nu sọ wípé àwọn di Yorùbá nation, bọ́ sọ pé wọ́n Nàìjíríà ní first priority tàwọn. Kò tí ì burú jù náà. Ẹ̀yin lẹ̀ ń wo bẹ́ẹ̀. Kí lẹ máa ṣe tó bá di pé di ọ̀la bàbá Ọbásanjọ́ wá dé pé okay, I support Yorùbá nation? Gbogbo ẹ̀yin tẹ́ ti pè wọ́n lóríṣiríṣi orúkọ, kí lẹ máa wá rí? Kí lẹ máa wá sọ? Yìí tó wá yà mí lẹ́nu jù, òun ni bàbá kan tó sọ fídíò. Mo rí fídíò yín o, ẹ pa mí lẹ́rìn, ẹ pa mí lẹ́rìn, àgbàlagbà dẹ̀ ní. Mo rí fídíò yín o, but mi ò tí ì fẹ́ fún yín lésì.
Àgbà ní kẹ́yìn ọgbọ́n.
Mi ò tí ì fẹ́ fún wọn lésì, àti nídìí ká fún wọn lésì nsìn, torí pé a need the distraction.
Ìbọn náà ti mọ̀ yá ẹ̀.
Ńgbà tẹ́ ń sọ̀rọ̀ wípé mo tiẹ̀ ń bọ̀, ẹni sọ̀rọ̀ sà. Ńgbà tẹ́ ń sọ̀rọ̀ wípé ẹ kí wọ́n kìlọ̀ fún CSI kó ṣọ́ra fún wòlíì tó ń pè ní Nazareti, wòlíì àpótí ẹ̀rí, pé kó ṣọ́ra fún. Ẹ̀rín dẹ̀ ń pa mí pé ṣé bàbá yìí, tẹ́ bá tiẹ̀ fẹ́ di star, tẹ́ bá fẹ́ fìyàn gba star ẹ nínú nǹkan kí nǹkan tó lè nkẹ́lẹ́ jẹ́ láyé, kò ń ṣe bí irú èmi o, kò ń ṣe ọ̀dọ́ tí wá o, ẹ̀rí pa ara ń sọ̀rọ̀ ni a dẹ̀ pọ́n ilé. Ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ yín mọ́ o. Ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ yín mọ́. Tẹ́ bá ń wá àwọn tó ń parọ́ nínú Yorùbá nation, ẹ má wá, ẹ má sún mọ́ mi o. Mo mọ̀ pé yín kọ́, àwọn kan wà ń kọ̀rọ̀, àwọn ló rán yín iṣẹ́. Báwo lẹ ṣe máa sọ wípé ẹ wo, mi ò tiẹ̀ tí ra èyí títí yín, but tẹ́ bá tún tọ́ mi lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run tó jáde sí yín, màá bẹ Ọlọ́run kó ràn mí lọ́wọ́ láti lè jáde sí yín lọ́nà tẹ́ ní expect. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ìwà ọ̀dàlẹ̀ lẹ́ ń wù. Kò dẹ̀ sí ọ̀dàlẹ̀ tó máa torí ẹ̀tàn àbẹ́là lásán, kọ́ má tiẹ̀ tí gbé tutù fún yín sínú apẹ, kọ́ má tiẹ̀ tí torí yín gbé agbada kaná, kọ́ má tiẹ̀ tí torí yín kọjú sóòrùn, kọ́ má tiẹ̀ torí yín gbààwẹ̀, kọ́ má tiẹ̀ torí yín síra mọ́lé. Ìwà ọ̀dàlẹ̀ lẹ́wù, nǹkan tẹ́ ò mọ̀ tẹ́ ń sọ. Tó bá gbélé torí yín, òtútù àmú yín. Ẹ gbàgbé nǹkan tó lè nkẹ́ jẹ́ kẹ́ ní kàtídrà. Ọ̀dàlẹ̀ ò ráyé wá o bàbá, ẹ wà very careful. But èmi ò tí ì ní dá yín lóhùn sí i, mo mọ̀ pé ẹ̀ mọ̀ mọ̀ ni. Abẹ́ gbàgbé ni. Ó kù ọjọ́ 3 tí wọ́n fẹ́ lọ ká bàbá Ìgbòho mọ́lé, mo mà jáde, mo mà pariwo. Ṣèbí bẹ́ẹ̀ yẹn èèyàn kéèyàn ṣe sọ pé rọ́ni lọ́jọ́ náà náà, ṣèbí bẹ́ẹ̀ náà lélẹ́yìí. Ẹ ò mọ̀ pé movement yẹn gan ẹ̀ bá má lè ráyè jáde, ọ̀ bá má rojú yín rárá. Nígbà táwọn èèyàn kọ́kọ́ fẹ́ lọ sí kó gbàrà, ẹ rántí pé ẹnu mi lọ́lọ́run ti padà gbà sọ̀rọ̀ wípé káwọn èèyàn má lọ sékòó, wípé nǹkan tó wà nílẹ̀ kò dáa, pé àwa fẹ́ dá movement Yorùbá nation dúró. Ọ̀nà wo mo fẹ́ fi dá dúró? Pé àwọn kan ló rán mi wá, ṣáwọn olóṣèlú náà ni? Torí mi ti máa bá yín bú gbogbo olóṣèlú, mi ti máa sọ̀rọ̀ bí ẹni tí ò lẹ́kọ̀ọ́ lé. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ má ṣerú mistake yẹn mọ́ o. Àpótí ẹ̀rí tẹ̀ ń fọwọ́ ra lórí yẹn, ẹ yé try yẹ o. Èèyàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ara àwọn àṣírí orúkọ Ọlọ́run ni o. Ẹ yé check ẹ, ẹ ṣe tiyín o. Tẹ́ bá máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mi sí dáadáa, ẹ má sọ̀rọ̀ mi sí dáadáa. Abẹ́ ti gbàgbé pé Èmi ni mo ní orí ọ̀fẹ́ tọ́lọ́run ní kí n sọ fún yín wípé ẹ má tí ì lọ o, torí wípé nǹkan burúkú ń bẹ ńlẹ̀. Ǹjọ́ tẹ̀lẹ̀ fẹ́ lọ náà, ó padà farahàn sí yín wípé nǹkan ò bá worst kálẹ̀ kọ́kọ́ lọ bẹ́ẹ̀ ni. Ṣé ti gbàgbé ni? Alákọ̀ọ́gbàgbé mà làwọn èèyàn o. Ṣé mi ni mo wá dẹni tó wá sọ pé òkè kí struggle sìn kó má tẹ̀síwájú torí pé ẹ rí i pé ọ̀rọ̀ mi fẹ́ pa ọ̀rọ̀ màmá Onítìrí, ó ń fẹ́ support ẹ̀? Ṣé mo sọ fún yín pé mo mọ màmá Onítìrí rí ni, àbí màmá yẹn lòun mọ̀ mí rí? Kò rí mi rí. Mi ò mọ màmá yẹn rí. Bẹ́ẹ̀ mi ṣe dárí mi lèmi ṣe ń ṣe nǹkan tèmi. Ẹ ti gbàgbé ńgbà tí wọ́n mú bàbá Májàsọ́lá sí Kútọ́nù first and foremost, tí gbogbo yín pariwo Sunday Igboho wà pẹ́ láyé from Kútọ́nù to Germany níwò yìí ọ̀là tẹ́lọ̀ ń kọrin kiri. Ẹ ti gbàgbé pé mi ni mo jáde ní pé báyìí lolúwa wí, ẹ̀yin ènìyàn, ẹ má jẹ́ kó confuse yín, Ìgbòho ò ní jáde lọ́la. In fact, for the next 21 days wọn ò ní rí ẹjọ́ ẹ̀ ṣe. Ó di after 21 days, ńgbà táwọn kan ti lọ ń tò síbẹ̀, tó ti lọ ń tò síbẹ̀, tó ti wọ mọ́tò lọ ń tò síbẹ̀ wípé wọ́n fẹ́ ṣe case. Kí ló bá bọ̀ ń bẹ̀? Ohun tó sọ fún wọn ni wípé kó ní kálukú tiẹ̀ máa lọ léná, pé àwọn lọ́ọ̀yà Kútọ́nù pé wọ́n tiẹ̀ strike, wọ́n tiẹ̀ ṣẹ́jọ́ kankan, kó ní kálukú máa lọ. Ẹ gbàgbé pé after 21 days yẹn pé, ẹ gbàgbé pé 21 days yẹn ó pé kó tó rí ẹjọ́ bàbá ṣe rárá. Ẹ ti sáré gbàgbé nìyẹn. Èmi ni mi ò wá support Ìgbòho mọ́ ẹ láti sísìn lọ, kí wòlíì àpótí ẹ̀rí dẹ̀ lọ stop láti máa wá CSI lọ sí. Ìjì máa ń gbé èèyàn nígbà téèyàn ò bá lérò, orò rẹ̀ ń gbé èèyàn nígbà téèyàn ò bá lérò. Bàbá, ẹ ṣọ́ ara yín o. Ẹ̀yin èèyàn kéèyàn nílẹ̀ Yorùbá, ẹ ṣọ́ ara yín o. Ẹ ro tàwọn ayé, àwọn ẹni ẹlẹ́ni tẹ́ ti risk o, tẹ́ ti commit o. Ẹlòmíì tí tó níṣẹ́ tẹ́lẹ̀ kò níṣẹ́ mọ́ torí ìwà yín. Ẹ kì í ronú bí nǹkan ṣe máa dáa, bí nǹkan ṣe máa bàjẹ́ lẹ máa ń fẹ́. Ẹ ṣọ́ra yín o. Ẹ má gbé ìgbékúgbé wá sọ́dọ̀ tèmi o. Tẹ bá gbàgbé, Ọlọ́run ọba ò gbàgbé. Ó máa rán mi létí pé kí n padà bí yín léèrè. Màmá Tìjání wọ́n ní we did not forget. Ẹ ṣé jàre abiyamọ. Irọ́, àwọn abiagbá, àwọn abiajágbajàgbá wà, àwọn abiyamọ wà. Ẹ ti gbàgbé ni wípé ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ Kóìkì, ẹ ó kújọ́ 3, ó kújọ́ 3 àbí ó kú ọ̀sẹ̀ kan kọ́kágbó mọ́lé ló disappear, pé torí náà ẹ ó ṣeé ṣe kó jẹ́ òun ni wọ́n sọ pé kinní kan òun kọ́ o. Mo pẹ̀lú ẹni tó fasting ìrìn bọ̀dá yẹn ń gbà yẹn pẹ̀lú ariwo tí mo pa pé ah, ẹ bá mi sọ fálàgbà Kóìkì, fídíò ẹ̀ wà ńlẹ̀. Mo rí wọn nínú yàrá kan, tó bá ká wọn mọ́bẹ̀ wọ́n máa pa wọ́n. Èmi ò gbàgbé. Mama Abiodun ní that baba should be careful. Ah, ó ẹ̀rẹ̀ ó tún wọṣọ Yorùbá Nation, ó tún mú flag dání. Ah, there are many people in this Yorùbá struggle, they are fake, they are not real to themselves. Ó kù díẹ̀ ní bọ̀dá yẹn dẹ̀ lọ lóòótọ́. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó kọ sí bọ̀dá yẹn náà tó fi lọ. Ẹ gbàgbé ni. A sọ fún sista wa, sista yẹn, a sọ fún sista wa, èmi fẹ́ dárúkọ wọn. Ẹ má wálé o, àlátẹ ńlá nítumọ̀. Mo rí ní yàrá kan tálàgbà Kóìkì ti jáde, kò yé mi. Wọ́n padà káàntì yẹn mọ́nu ilé ń bẹ̀ yẹn. Ọlọ́run ni ò pa. Ẹ gbàgbé ní ìgbà tí ìjà fẹ́ ṣẹlẹ̀ láàrin bàbá Ìbà Gani Adams àti Chief Sunday Igboho, tólúwa ní kí n pariwo pé ẹ má dájà wọn sílẹ̀, ẹ má forí àgbò méjì mú mi nínú kòtò. Ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tá a rán wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà àti ìgbà wọn. Tí mo pe àwọn abiyamọ ayé nílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé pé kó jẹ́ kádìjọ gbàdúrà, tá a dẹ̀ gbàdúrà lọ́dún yẹn, lóṣù yẹn lọ́hùn. Ká tó parí àdúrà yẹn, Olúwa la máa rí àmì méjì. Àmì kíní tá a rí ni wípé àwọn ọmọ Yorùbá Nation, àwọn ọmọ Ìgbòho àti àwọn ọmọ Ìbà Gani Adams OPC, wọn kò síjà nílùú Ìbàdàn, táwọn díẹ̀díẹ̀ ti ń para wọn, àwọn bíi mẹ́ta máa kú. Ṣé gbàgbé ni?
Lolúwa tún sọ wípé a máa rí àpẹẹrẹ míì. Àpẹẹrẹ kí la padà rí lẹ́yìn ìgbà náà? Pé wọ́n á padà parí ìjà, wọ́n dẹ̀ máa ṣe débi pé a máa rí fọ́tò wọn, wọ́n máa padà bọ́ra wọn lọ́wọ́ tó gbé fọ́tò wọn jáde ká tó parí 14 days yẹn. Ẹ gbàgbé pé a parí 14 days yẹn, wọ́n tún ní ká continue tó fi di 41. Oh my God! Amúnisìsọ ó wà láàrin àwa Yorùbá. Nǹkan téèyàn bá lè jẹ tán ni kó béèrè. Odò téèyàn bá fojú di pé odò kékeré lélẹ́yìí, ó lè gbéyàn lọ o. Wọ́n ní that baba is a novice. It's possible. Ẹ ti gbàgbé wípé Ọlọ́run fi ṣetán láti tú bàbá Ìgbòho sílẹ̀ nígbà tọ́pọ̀lọpọ̀ ti lose hope. Bọ́pọ̀lọpọ̀ ṣe lose hope tọ́ọ̀sán kankan mọ́ láti ìgbà tó gbé bàbá Ìgbòho ń gbà yẹn, kí màmú Onítìrí náà tó bẹ̀rẹ̀ proposal tiẹ̀. A mọ̀ pé òun kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, but ó wọlé láàrin méjì. Ọlọ́ndẹ̀ ràn màmá yẹn lọ́wọ́. Ó introduce currency, ó introduce ọ̀rọ̀ báǹkì lẹ́nìkan ṣo. Bàbá yẹn, màmá yẹn introduce ọ̀rọ̀ passport. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó ń bẹ́, ó ń ṣe kinní kan, mélòó ní nǹkan tẹ̀yìn tiẹ̀ ṣe gangan? Ìfilọ́lẹ̀ wo gangan lẹ́yìn fi lélẹ̀? Ìfilọ́lẹ̀ wo lẹ́yìn kákan pariwo? Ẹ wo, ẹ má jẹ́ kí nǹkan tọwọ́ yín bàjẹ́ o. Ẹni tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yẹn bá yà mọ́ lórí, á burú yìí tó máa ṣẹlẹ̀ sí máa burú ju tàwọn politician yẹn lọ o. Because béèyàn bá gbàgbé, Ọlọ́run Ọba máa rán yàn létí o. Ẹ gbàgbé ńgbà yẹn ni tí mẹ́sẹ̀gì jáde wípé láìpẹ́ láì jìnnà wọ́n fẹ́ fi ẹnìkan sílẹ̀ before ìdìbò. Tẹ bá gbàgbé, àwọn gbàgbé, ẹ tún lọ wá fídíò yẹn. Tẹ bá wá má ní káwọn admin wá jáde, wọ́n wà pé mo rí ọbabìnrin, mo rí ọbakùnrin lóyìnbó ní dúdú, wọ́n káwọ́ sẹ́yìn, wọ́n ṣe bí ọba níbi tí wọ́n ti ń jẹ ènìyàn bí ẹni tó jẹun. Wọ́n ní kó gbé àwọn ẹlẹ́wọ̀n jáde. Bàbá mi ẹ̀ ní jẹ́ lẹ́wọ̀n o. Èmi àti ẹ tó ń wo mi ànídẹ́ lẹ́wọ̀n. Àwọn tó ń plan ẹ̀wọ̀n tó ń torí pé àwọn politician àwọn fẹ́ jẹ́lẹ̀ èèyàn, lágbára Ọlọ́run, kó tó tó táìmù tẹ́lẹ̀ fẹ́ ṣe politician yín yẹn, wọ́n tó sọ̀rọ̀ yẹn gangan wàá ti wà lẹ́wọ̀n. Wọ́n tó ń fẹ́ wọ̀n péré èèyàn. Wọ́n tó wá ń wò mí tó ń ṣàmì àdúrà yìí tó dẹ̀ jọmọ Yorùbá ní tòótọ́ tó ń ṣalábọ̀dé. Èmi ò bá politician járe kí n sọ̀rọ̀ sí politician rí ni. Ṣẹ́rí kí mi bá politician jà ni àbí kí n dárúkọ ẹnìkan kí n máa gbàdúrà sí? Àdúrà tí mo ń gbà ni pé gbogbo ẹni tó bá nílẹ̀ Yorùbá ò ní dà tàbí tó bá fẹ́ gbàbọ̀dé kọ́ ló ń bojú ẹ̀jẹ̀. Àwọn bàbá, àwọn màmá ló ní kí ìran abomi sẹ́nu kì í ráyè fojú, kì í rójú ráyè fẹnu fẹ́ náà. Ìran tó bá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, wọn ò ní rójú, wọn ò ní ráyè. Bùkátà tójú tẹ́lẹ̀dá wọn lọ ló máa pa wọ́n. Bẹ́ẹ̀ ni tẹ bá rí àwọn tó ń gbàbọ̀dé láàrin yín, kì í ṣe bíi tàdọ̀ tiwa o, irọ́ o. Wọ́n dẹ̀ mú àwọn méjì jáde, wọ́n fi aṣọ bò wọ́n lójú nínú ìṣípayá yẹn. Bí mo ṣe sọ, ẹ ti gbàgbé, àwa fídíò yẹn jáde. Gbàtọ́ ṣojú ẹni kìíní ó di bàbá gbogbo, gbàtọ́ ṣojú ẹni kejì ó di Nnamdi Kanu. Wọ́n lẹ́nìkan fẹ́ jáde. Gbàtí mo tẹ̀ má lẹ́ni tó jáde, mo sọ, mo ní kẹ́yìn èèyàn wọn gbàdúrà kó lè rí bẹ́ẹ̀. Mo ní ẹnì kejì wọn jẹ́ kó jáde o. Gbà tó dẹ̀ máa padà jáde, kó gbàdúrà kó lè jẹ́ ara ayé tàbí kó má dèrò ọ̀run. Èmi ò gbàgbé o. To the glory of God, ìgbà tí gbogbo èèyàn ti lose hope ní mẹ́sẹ̀gì yẹn, lọ́lọ́run ru mí sókè kí n lọ sọ. Èmi kọ́ omi wọn bọ́lọ́run ṣe ń ṣe o. Mo dẹ̀ sọ, kò ju ọjọ́ 9, kò pọ́sẹ̀ 2, wọ́n kéde pé wọ́n ti pààrọ̀ bí tó fi bàbá yẹn sí, wọ́n ti dá sílẹ̀. Kí lè tún fẹ́? Èèyàn láìmoore, èèyàn láìmoore. Ṣé iye Bíbélì tààrà tá fi ránṣẹ́ sáwọn orí òkè ní ká sọ, àbí Quran tààrà tá fi ránṣẹ́ tú àwọn àfáà? Ẹ̀yẹn sọ fún wòlíì àpótí ẹ̀rí kó má ṣe wá CSI lọ sílé mọ́.
Oníṣòríire.
But àwọn èèyàn ní kí n ṣáà ní sùúrù náà. Ẹ ti gbàgbé ńgbà tẹ́ ń pariwo ọ̀rọ̀ NINAS káàkiri worldwide tí gbogbo yín kóra yín jọ tẹ́lẹ̀ ń fọ́ọ̀mù NINAS. Ẹ tún lọ béèrè lọ́wọ́n tó wo program mi, mo sọ gàdàgbà fún yín, mo ní báyìí ni Olúwa wí. Kì í ṣe wípé ní pé a pé, kì í ṣe wípé bóyá a mọ̀ ọ́ ṣe àbí pé bóyá a jẹ́ mímọ́. No, Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa wà ń gbàdúrà kọ́lọ́n kó gbà á kó nínú ẹ̀ṣẹ̀, kó fọ aṣọ èrí kò lọ́rùn wa, but ẹ̀ṣẹ̀ nǹkan burú ju nǹkan lọ. Ẹ ṣọ́ra lọ́rọ̀ NINAS. NINAS, èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ o. Ngba mo gbàdúrà sí, mo sọ fún yín. Màmá Abíọ́dún Tìjání, God will honour you, mọ́mí. Mo kì í Sunday Adébánjọ. Ẹ̀rí, read my prayer house, please. Sunday Adébánjọ. Àwọn tí ilẹ̀ Yorùbá, Ọbàtálá Ọbàtáṣẹ máa pa wọ́n pọ̀ ní àṣẹ Èdùmàrè. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àmì àṣẹ. Ẹ má bínú, mi ò lè ka comment tí máa ń ṣe program, particularly tó bá jẹ́ pé bí mo ṣe wà, ibi tí mo wà ṣe díẹ̀. Bọ́dà Sunday Adébánjọ, ó ní gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, Ọbàtálá Ọbàtá Ẹ̀sà Ọ̀rúnmìlà, ó máa bá tiwọn jẹ́ láìpẹ́. Bẹ́ẹ̀ ni àṣẹ́gun. Mi ò lè fight against Màmá Onítìrí náà. Màmá tó jẹ́ pé ẹnu tí Olúwa ní kí n fi sọ pé NINAS ò lè work, kẹ́yìn Yorùbá Nation kẹ́ padà lẹ́yìn NINAS, pé fake ló ẹ máa bá ń bẹ̀. Later lẹ́ ń gbọ́ pé president kan ló gbọ́ ọmọ Ìgbò lọ́lọ́ form ẹ̀ láti fool àwọn èèyàn, láti darí wọn. Ṣó tán? Ṣó work ni? Ìgbà tí màmá yìí dé, Olúwa ní sọ pé màmá yìí òun rán iṣẹ́, ṣùgbọ́n ṣá ó máa la wọn, she is going to face a lot of challenges. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sọ. Gbà tó bẹ̀rẹ̀ 5 million, mo pẹ̀ láwọn máa dáa, bọ̀tẹ́ má bá politician kankan jà. Màmá yẹn náà máa ń sọ á lóun ò bá politician jà. Ṣé torí sọ pé òun ò bá politician jà? Ṣé torí sọ pé òun ò kó àwọn ọmọ pé kọ́ lọ́ máa jù kò sí police station, àbí kọ́ lọ́ máa sọ ẹni tí ó ṣẹ̀? Ṣé torí ẹ̀ lẹ́sìn sọ pé kì í ṣe Yorùbá Nation? Why? Mò ń gbọ́ ohun àwọn èèyàn kan, mo dẹ̀ ń rí àwọn èèyàn kan tí mo respect, tí mo like, tí wọ́n ń takù màmá yẹn, but mo mọ̀ yí pé kò tí ì yé wọn ni. A máa fún wọn ní ọ̀sẹ̀ kan sí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ẹ bẹ̀rẹ̀ sí ní gba message tó yẹ kẹ́ gbà. Tí màmá bá real, tí màmá ò bá real, ọlá wákàtí àti ọ̀wọ̀ tá a wà yìí, iyẹ̀pẹ̀ ni mo bù dání. Tó bá ń tẹ̀lẹ̀ níbi tó wà, tó bá ń tẹ̀lẹ̀ níbi tí mo wà, tó bá ń tẹ̀lẹ̀ níbi tí gbogbo yín wà, iyẹ̀pẹ̀ ni mo bù dání yìí o, iyẹ̀pẹ̀ ni mo dà sílẹ̀ yìí o, iyẹ̀pẹ̀ ni mo ń dà sílẹ̀ yìí. Lágbára Ọlọ́run, àmì àfarahàn tí gbogbo àwọn tó ń doubt, tí wọ́n fi mọ̀ yìí pé ẹni yìí ò ṣe trust, tàbí tí wọ́n fi mọ̀ yìí pé èèyàn Ọlọ́run lélẹ̀, mo ti ṣẹ̀, Ọlọ́run dáríjì. Láàrin ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ah, màmá yìí lòun ò fẹ́ kẹ́jẹ́ ìta sílẹ̀, lòun fi ń fi ọgbọ́n gbé, lòun fi ń kọ̀wé. Màmá yẹn ti ṣe nǹkan tó lè ṣe, ẹ̀yin náà ẹ̀ ṣe tẹ́yìn náà lè ṣe now. Why? Mo dẹ̀ ń fàsìkò yìí bẹ màmá fúnra wọn, ẹ jọ, irú màmá òòṣà yẹn, ẹ pé màmá òòṣà yẹn mọ́ra. Irú bàbá ìmáàmù yẹn, ẹ pè wọ́n mọ́ra. Nǹkan tó bá yẹ kẹ́ fi wọ́n ra yẹn, lè má fi gbogbo ẹ̀wọ̀n wọn tán. Bẹ́ẹ̀ sọ pé ẹ̀rù ń bà yín láti gbà tọkọ yín. Ìtẹ́ bá lè fi hàn wọ́n, ẹ jẹ́ kó yé wọn, ẹ dìjọ bára yín sọ̀rọ̀, ẹ fìfẹ́ hàn. Hey, bàbá kan sọ̀rọ̀ lé ni pé ẹ̀yin lílà ìtẹ́ bá parí kinní yìí, á jẹ́ pé ẹ fẹ́ disappoint àwa tẹ́ kó sẹ́yìn o. Ẹ dẹ̀ fẹ́ fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ. Kì í ṣeré ni bàbá yẹn ṣe o, because ó dàbẹ́ ni pé àwọn kan láàárín àwọn tó já wọn leader Yorùbá Nation yìí, ó dàbẹ́ ni pé ẹ fẹ́ bìkítà fáwọn èèyàn tẹ́ ń kó kiri lórí ẹ o. À ní ẹ̀ka sọ̀rọ̀ o. Ẹ wo mánu ìjìnlẹ̀ má kọ sí yẹn, má yẹn má ṣe wà níbi tó gbé sí wọ́n ìfilẹ̀. Irọ́ táyé kọ, ìlú òyìnbó lélẹ̀ wà bí i Canada bí nǹkan kan. Wọ́n lọ, ó parí rédíò, ó parí program ẹ̀ tán fún Yorùbá Nation báyìí ni wọ́n lọ gbé. Ẹ mọ nǹkan tí ẹ ti dákalẹ̀ ni. Ẹni tí ò bá sọ pọlọ lórí ẹ̀, tí ò dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tọ́lọ́run ò dúró tí ẹ mà ti kó bá tán lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ wá lẹ̀ ṣe mọ́ àbí kíní kan wá ṣẹlẹ̀. Ah, bí àṣà sísítà mi Yorùbá wuyì, ó ní àrùn yín ṣe o, àwọn kọ́ la rán yín o, ẹ ṣọ́ra yín o. Ọ̀rọ̀ àǹtí yẹn fẹ́ jọ pé ó look rude bákan, but kò rude, òótọ́ ló sọ. Ẹ ṣọ́ra yín, ìkìlọ̀ ní o. Àdẹ̀rẹ́ ni tó já wáyé tó fi jẹ́ tó bá ti gbé èèyàn kan, a kàn máa pariwo rabarabaraba, á dẹ̀ lọ pé kò ní sí continuity. Administration wo gangan ló wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà? Ẹ Ẹjá bára wa sọ tọrọ, a kàn gbọ́dọ̀ máa gbàdúrà, bàbá máa ṣe, bàbá ṣe, bàbá ṣe, bàbá rí dànù, bàbá fọ́, bàbá pa, bàbá jákun ẹ̀mí ẹ̀, ó yá iná sọ níbẹ̀, ó yá àrá jàbí ìjì, ó yá ìjì jà lórí iná, jà lórí omi, jà lórí. A ọ̀kan lè máa ṣe yẹn nìkan. A gbọ́dọ̀ ṣera wa níyè ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ mọ̀ iye àwọn èèyàn tó ti ṣàìsàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ṣá. And wọ́n la tún gbọ́ pé ẹni bàbá ń sọ pé ẹ láti October, bàbá ló sọ pé ẹ November, November ó tún di December, December sì a tún gbọ́ pé ó tún ti ń di bóyá títí January. Màmá ìdá lóhun ti ṣe nǹkan tóun lè ṣe kó ní kálukú roko mọ́ wáì ìbò tún ni wàhálà ti wá dé tó yẹ kẹ́ fi gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́, bẹ́ẹ̀ ṣe máa ran àwọn tó ṣe tán fún Yorùbá Nation lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe máa ran àwọn ọmọdé lọ́wọ́ tógun òfin ní tẹ̀yìn jà wọlé tẹ̀yìn gan ilé yín náà wà ń bí. Ẹ wò ó sìn láti gbà tó ti gbé bàbá lọ, tí ó bá kí ń ṣe ọ̀rọ̀ 5 million petition tó padà wá gbé àwọn èèyàn lọ́kàn sókè padà, everything die down. Ọba kan tí ó sọ pé ẹ orin kan tí brother wa kan kọ, ẹ bẹ́nu ọmọ bẹ́nu ọba Yorùbá ò bá ti kó ẹnu ẹnu Yorùbá ò lè jọ, ẹ má fọ ọ̀tá lọ́rọ̀ sọ kọ́ máa bá mọ̀dé abájọ wa, ẹ̀tàn lọ́ fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, torí tó bá fẹ́ dìgbà tó bá fẹ́ mú wa ló ṣe jẹ́ kó wá brainwash wa. Bàbá kan sọ̀rọ̀ before that song. Bàbá kan sọ̀rọ̀ before that song. Ọlọ́ba ni bàbá yẹn, ó fẹ́ ṣe ìyàwó ńlá fún ọmọ ẹ̀ tó ti ná millions of naira. Wọ́n láwọn kan lọ dabẹ̀rú, àwọn kan sọ pé bóyá látọ̀dọ̀ governor ni, àwọn kan sọ pé bóyá àwọn ọ̀nà àmì ni. Ọlọ́run nìkan ló yé, mi ò tí mọ̀ àfìgbà tí pépà bá gbé. But ẹni tó ti jà fún Yorùbá, tó ti rí pé ó support Yorùbá, security mélòó ló wà pẹ̀lú ẹ̀? For now, kò yẹ kí ọmọ security Yorùbá kankan máa rìn kí lásán mọ́. Gbogbo àwa tá a dẹ̀ tó pà ń ṣe ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bílẹ̀ Yorùbá ṣe máa tùbà tó máa túṣe yìí, even àwa tá a láàbá politician jà, torí mi gbà pé politician ló ń ṣe wá, àwa là ń ṣera wa. Kò yẹ kí kankan dání inú wa mọ́. Kò síbi tó ti gbé fọ́tò wa sí, kò síbi tí wọ́n ti ránṣẹ́ sí wa. But ohun tí mo fẹ́ sọ ni pé anything tọmọ Yorùbá bá máa ṣe fún security, either local hunter or international or national, ẹ jẹ́ kó wà legit. Ẹ má sọ pé ti government báwo. That is all. So far tẹ́ ẹ bá ti gba nǹkan tẹ́yìn fẹ́, táwọn bá ṣì wà ń bẹ̀, ẹ má sọ pé tí wọ́n bá wo. Ẹ jẹ́ ẹ tójú oníkà mẹ́sàn-án kà kó lè mọ̀ pé ẹ rí. Ẹ yọ ìpín lójú, ẹ fi hàn ojú kójú yé ṣe pin. Yes. A kàn ń pariwo mega rally, mega rally, mega rally, mega rally, a dẹ̀ dúpẹ́ à ń rí ṣe, but àwọn èèyàn wà tọwọ́ ń dùn lọ́wọ́ nù. Ẹ ò gbà tí bàbá wa náà kan, mi ìfẹ́ dárúkọ wọn, gbogbo yín ti mọ̀ wọn, tó ní àwọn ti gbàwé o, kò ní sí election lọ́ṣun, àwọn ti gbàwé o, kò ní sí election lóṣòdì ẹ̀ lẹ́kìtì, àwọn ti gbàwé o, ẹ̀ kò ní sí campaign. Ṣé campaign ò ṣẹlẹ̀? Kí lè rí ṣe sí? What is happening? Ṣé wọn ò ṣe election? Ṣé wọn ò dìbò? Ṣé governor ò wọlé? Tẹ bá lọ bá yọ̀bọ̀yọ̀bọ̀ yìí, yọ̀bọ̀yọ̀bọ̀ yọ̀bọ̀yọ̀bọ̀ yìí, tẹ bá tún lọ bá di January, February, tí ẹ ò jẹ́ kó yí àwọn èèyàn ibi tí ẹ ń darí àwọn èèyàn lọ, many people tẹ́ ti commit, hey, á yà yín lẹ́nu wípé ẹ bára yín níbi tí ẹ ò expect. Màmá yìí dẹ̀ tún dé, ó ní pé kó má bàa dàbí wàhálà pé lòun ṣe lọ báwọn tóun lè lọ ké bá pé Yorùbá ń suffer, a fẹ́ lọ. Ẹ wo gbogbo struggle àwọn èèyàn mi, ó dẹ̀ ṣe àwọn documentation ẹ̀ pẹ̀lú àwọn tó mọ̀, wọ́n dẹ̀ rí ṣe pé Yorùbá are free to go, pé but àwọn ò lè sọ gbogbo àṣírí tán. Ẹ tí ẹ ṣe súnmọ́ wọn, ẹ bó ṣe lè nǹkan láwọn hide tó kẹ wá bẹ ṣe máa connect màmá yìí, ká dẹ̀ yanjú nǹkan tó yẹ ká yanjú before wàhálà gbogbo ariwo yìí. Èmi ò ní parọ́ fún yín, nǹkan máa ṣẹlẹ̀ láàrin èní sí ọjọ́ 7. Ẹ máa wòran, àmẹ́ni tó ń parọ́, a máa fi àdúrà, a máa fi ti onírọ́, a máa fi ti onírọ́ ṣubú, torí táwọn kan bá láwọn ò ní gbọ́, àwa kan ò dẹ̀ ní gbà mọ́ báyìí.
A máa bẹ Ọlọ́run, kì í ṣàwa náà o. A máa bẹ Ọlọ́run, a máa bẹ àwọn màlẹ́kà, a máa bẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kó bá wa ti àwọn onírọ́ ṣubú, torí pé àwọn èèyàn ti wà over committed, àwọn èèyàn ò dẹ̀ lè cope mọ́, nǹkan ti bàjẹ́ gan. Ẹ wo irú man tó kéńjọ́ yẹn tó lóun ò lè padà lọ sílé mọ́, àgbóhun ẹ̀ mọ́, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, àmọ́rú nǹkan tó gbé jáde tó fẹ́ fi jà fúnlẹ̀ bàbá ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó rí lò.
Ẹ̀pù náà ṣe fún àbáwọn nìkan pè wọ́n tó wà.
Ṣé wọ́n ti ẹ̀ béèrè ẹ ni? Ẹ wo, ẹ jẹ́ kí n fi tó kù ilẹ̀ dìgbà mi, ilẹ̀ ti ṣú, afẹ́ kù òǹbí. Experience mi pẹ̀lú Màmá Kogi tí mo dẹ̀ sọ, bàtà dénúgbó yẹn, ìwọ tó bá tẹ red button bí, ayé ẹ máa bàjẹ́ ni, ìkorò ló máa fi lólé ayé. Ìwọ tó bá tẹ red button, ò ní ṣe rere tó fi máa kúrò láyé. Ìwọ tó bá tẹ red button tí program mi fi cut, ayé ẹ máa cut lójijì. Bó tilẹ̀ òun kò mú àdúrà gbà tó, kò ní babaláwo tó, kò ní wòlíì tó. Ìwọ tó bá flag program mi, ayé ẹ máa bàjẹ́. Gbogbo ibi tó bá ní ìdè, ó máa tẹ́ ń bẹ̀, ó máa wálẹ̀, ó máa parẹ́ láàrin àwọn èèyàn gidi. Ojú ẹ máa fi ẹlẹ̀ sáyé lọ, ọwọ́ tó fi ń tẹ́ yẹn máa fi ẹlẹ̀ sáyé lọ, ó máa ní stroke gbẹ̀yìn nígbẹ̀yìn ayé ẹni. Àṣẹ ti gùn. Ẹ̀yin olórí burúkú, ẹ lè tún nǹkan ṣe, ẹ tún àwọn tó fẹ́ tún ṣe, ẹ má bàjẹ́, ẹ má yà aṣọra yín. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbéra wa ṣépè, àwa mọ èyí tó burú jù. Bóyá oògùn ẹgbẹ̀túgbẹ̀tú ẹ̀yin ló burú jù Ọlọ́run lọ, àwa mọ̀ ń gbà yẹn. Ẹ̀yin ìrankíran, ká má ṣe program ilẹ̀ flag jù. Mi ò wo yẹn, màá ra data, màá má bẹ̀bẹ̀ kiri. Ẹ fẹ́ mi lówó Yorùbá Nation rí ni, àbẹ́ ń sinwin ni? Ṣé ẹ fẹ́ mi lówó Yorùbá Nation rí ni? Tí ó bá ń ṣe àwọn ọmọ Ọlọ́run tó lọ́ yàn tó yàn yí mi ká, àtàwọn tí mo ń ṣàdúrà fún tó dúró tì mí, bójú ò gbọdọ̀ tì mí lórí struggle àwọn oríṣẹ́ tí mo ń ṣe. Ẹ má gbé nǹkan tí ẹ ní lè jẹ tán wá o. Kàkà kẹ́ lọ bá àwọn tó yẹ kẹ́ lọ bá, kẹ́ yanjú nǹkan tó yẹ kẹ́ yanjú, ká mọ bí tá à ń lọ, ká mọ àwọn tó dúró, ká mọ àwọn tí ò dúró. Ẹ̀ ń dìtẹ̀ wèrè kiri. Mo bẹ̀ màmá Onítìrí, ẹjọ́, ẹ súnmọ́ Màmá Kogi. Èmi ò ní sìn yín darí o. Ẹ súnmọ́ Màmá Kogi, ẹ súnmọ́ bàbá ìmáàmù ìlú Yorùbá. Ẹ má fi tàwọn olórí burúkú yẹn ṣe o. Bàbá gẹ́gẹ́ ojú náà, bàbá náà dákẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ ká wá bàbá gẹ́gẹ́ ojú, ká bẹ̀ wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? Supreme Religion Council tẹ́ ṣe fún Yorùbá Nation gbà yẹn, gbogbo ẹlẹ́sìn, ìbólẹ̀ bá dé? Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí ó kọjá ọgbọ́n òye èèyàn. Ọlọ́run ló ṣọ́ wa ń gbà tá lọ sí Kogi yẹn. Àwọn Fúlàní wá ká amọ́nugbó pẹ̀lú Màmá Kogi, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó súnmọ́ wa. Àtúndélé, àtúnlọlé, àtúnsùn, wọn lè wọlé. Wọ́n tún lọ síbi tí màmá yẹn màmá gbé mọ́tò sí, wọ́n tún vandalize mọ́tò ẹ̀, gbogbo náà mọ́tò ẹ̀ wọ́n yọ dànù. Wọ́n fa kíní ike tó máa wọ́n wájú yẹn, bóyá ọ̀fọ̀ bẹ̀rẹ̀ ni, bóyá wọ́n fọ ni àti ẹ̀mọ́ ìyẹn lọ́kọ́kọ́ fà yọkọ́ tó yọ náà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa ràn mí lọ́wọ́ pẹ̀lú màmá yẹn ò, torí mọ́tò yẹn la gbé káàkiri gbogbo ìgbà tí mo wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ support mi. Mo fẹ́ ká ra náà mọ́tò màmá yẹn padà, ká dẹ̀ tún àwọn kankan ṣe pẹ̀lú bọ́mbà. Ẹ ṣe bọ́mbà yẹn, ká tún mọ́tò yẹn ṣe. Wọ́n bà mọ́tò yẹn jẹ́ díẹ̀, jíìpù ńlá dẹ̀ ni. Màmá yẹn gbélé ní báyìí pé, "Ah, èmi ni mo ní ẹ má gbé mọ́tò wá, ẹ má worry, torí stress àti health wise yín, ẹ má gbé lọ sẹ́ni wíwẹ̀." Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn àmì ń dá wa dúró, lọ́n fẹ́ máa bá wa fa wàhálà. Màmá yẹn á dẹ̀ bàtó yá, mo ní màmá, ẹ má bọ̀, ẹ má jẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀ ń bí, ẹ má bọ̀. Màmá tún bọ́ sórí ọ̀kadà, ó tún wá. Wọn fẹ́ kárí kíní ṣe, we have to be careful. Wọn lè wọlé lóru, wọn lọ vandalize mọ́tò. Mélòó la fẹ́ máa kà? Ẹ jọ, zero nọ́mbà tẹ máa pè mí sí, 09159531211. Nọ́mbà tẹ máa pè mí sí nìyẹn, 091. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support ni o, mi ò kàn pa fẹ́nikẹ́ni o, mi ò dẹ̀ forúkọ anybody ìyàwó, mi ò fi tọrọ owó.